Ṣe pé bóyá mi ò rẹ́yẹ rí o, ẹyẹ bí ọ̀kín kan ṣọ̀wọ́n láàrin àwọn ẹyẹ ni. Kì í ṣe pé mi ò réjò rí, ṣùgbọ́n ẹwà tí Elédùmarè jogún fún ejò ní mí. Ó yàtọ̀ láàrin àwùjọ àwọn ejò.
Ọ̀dàbà. Fáàtì mo sọ fún ẹ yẹn, tí wọ́n yẹ bá kọjá àárọ̀ ọ̀la, wàá rí kọ́lọ̀ mi ní ètò òrìrí láéláé.
Ayé ń wo ẹ láwòsùn, ó dẹ̀ ń wo ẹ láwò rẹ̀ rìn.
Who are you? What can I do for you? What do you want here?
70-30 rẹ wo wà ta ni 70-30? Ah, èmi ò wo, èmi ò fẹ́ràn gbogbo.
Jẹ́ kí orúkọ tí èmi àti bàbá ẹ̀ sọ jẹ́ kó wẹ̀. Tó bá fẹ́ kí ikú ẹ lọ́mọ, tù mí nínú.